Ọmọdébìnrin tètè gúnmú ṣe nǹkan oṣù lásìkò yìí? Ìbéèrè tó ń gba ọkàn àwọn èèyàn lásìkò yìí kò ṣẹ̀yìn bí ọ̀pọ̀ àwọn ọmọdé ṣe tètè bàlágà lásìkò yìí. Ọ̀rọ̀ náà sì ń kan àwọn ọmọdébìnrin púpọ̀ torí ọ̀pọ̀ wọn kì í pẹ́ tí wọ́n fi ń bàlágà. Ọ̀pọ̀ òbí sì ló ń kọminú pé kí ló dé táwọn ọmọdébìnrin àsìkò yìí fi máa ń tètè gun ọmú tí wọn yóò sì máa ṣe nǹkan oṣù. Àkọsílẹ̀ fi hàn pé lásìkò yìí àwọn ọmọdébìnrin bẹ̀rẹ̀ nǹkan oṣù láti ọmọ ọdún 9 sí 11, èyí tí kò rí bẹ́ẹ̀ láti ẹ̀yìn wá. Ìdí rèé tí iléeṣẹ́ ìròyìn nínú ètò ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ rẹ̀ nípa àwọn ọ̀rọ̀ tó kan àwọn obìnrin ṣe ìwádìí lọ́dọ̀ dókítà ìdí táwọn ọmọbìnrin ṣe tètè ń gun ọmú máa ṣe nǹkan oṣù ní ìran tí a wà yìí. Nígbà tó ń bá oníròyìn sọ̀rọ̀, Dókítà Samuel Faturoti ṣàlàyé pé ọ̀pọ̀ nǹkan tó ń mú káwọn ọmọbìnrin tètè bàlágà, ó lè jẹ́ àjọbí nígbà mìíràn, èyí tí ìyá tó bí ọmọbìnrin náà bá tètè bàlágà, ó ṣeé ṣe kí ọmọ náà tètè bàlágà. Bákan náà, àwọn oúnjẹ tí wọ́n ń jẹ lásìkò yìí bíi ẹran, àwọn oúnjẹ protein àti oúnjẹ inú agolo gan lè fà á kí ọmọbìnrin tètè bàlágà. Àwọn oúnjẹ yìí máa ń tètè mú kí ọmọ dàgbà nínú ara, èyí tó sì tún mú kí wọ́n tètè bàlágà. Àwọn oúnjẹ tó dùn táwọn ọmọdé ń jẹ, pàápàá ní àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà gan, tún ń jẹ́ káwọn ọmọdé tètè bàlágà. Yàtọ̀ sí èyí, àwọn kẹ́míkà kan tó wà nínú nǹkan olóòórùn dídùn tí wọ́n ń fi sára bíi spray àti perfume gan máa ń jẹ́ kí ọmọdé tètè bàlágà. Ó wá rọ àwọn òbí láti má ṣe bẹ̀rù bí ọmọdébìnrin wọn bá tètè bàlágà, àmọ́ kí wọ́n fún un ní ẹ̀kọ́ ìbálòpọ̀ torí ó ṣeé ṣe fún un láti lóyún tó bá súnmọ́ ọkùnrin. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot tó ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.